Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Àtọ̀dá. Tẹ̀m̀bẹ̀lẹ̀ tó. Ó làwọn lójú. Ó sọ wọ́n lóge, ó sọ wọ́n ní gbàgbọ́. Wọ́n láwọn òbí tiẹ̀ ṣe, wọ́n bínú olówó. Ẹni náà ká kọ́ sẹ́ni kan. Ẹni tó kù wá jẹ́ talábòsí láyé. Tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Ó làwọn lójú. Ó sọ wọ́n lóge, ó sọ wọ́n ní gbàgbọ́. Wọ́n láwọn òbí Àtọ̀dá wọ́n bí olówó. Ẹni náà kà kọ́ sẹ́ni kan. Ọkọ lórí ẹbí bá dé. Olórí ẹbí bá bá wọ́n lè yé yọ lọ́wọ́. À ń ṣe sí Rúkàyà tù lọ́wọ́lọ́wọ́. Mama Princess Afọláṣadé mi. Olórí ẹbí bá tún mi ò lè yọ lọ́wọ́. Mama Barista lọ́yà tó ní Túndé Túndé o. Àwọn ọmọ náà sórí ilé wọn ní bàbá wọn lọ. Olórí àbíbá ẹkún mọ́ Rùkáyà. Rùkáyà tó adé tẹ̀lú ìyàwó. Àyàwó tó wá fún wa, ọmọ Fọlá yìí o. Ìyáálé kò tó mi mà ló náwó. Ramot Adéda Àwọ̀kẹ́. Tí mo fi tọwọ́tọwọ́ dárúkọ wọn. Ìyáálé kó tó ẹ bá wù ká mọ̀ ọ̀tọ̀. Ọ̀tọ̀ náà ìgbà mi lọ́wọ́. Ìyáálé kó tó. Ìyáálé kó tó. Ìsàlẹ̀ kékeré ọkọ̀ mi ní ká máa wọ́n ṣe. Ìyáálé tó tó mọ mẹ́ni tó mọ òun mẹ́ni tó mọ ẹ̀ lọ. Aya Aláàfin, olórí ọ̀rẹ́ o. Ẹ̀kọ́ kápítẹ́nì, Kọ́láwọlé Ìwàjà o. Bàbá kọmíṣánná.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day. And if you have a show coming up, campaign, any kind of event, call us. We'll be there.
Check out this banner. Thank you.